Ladies and gentlemen, the national anthem of the newly formed Oduduwa Nation.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni
Only hair texture is the hair texture of a black man, as white as snow, meaning glittering. And his eyes were as a flame of fire, means a very serious man. And his feet like unto fine brass, meaning is a man of complexion, brown in color, as if burned in the furnace, that is very dark in complexion. And his voice like the sound of many waters, means a very voice. That Jesus is coming back to free his people. Rejoice like Jesus is coming back to free his people.
We are the children, the lost sheep of Israel.
Yes, we are.
We are the oppressed ones. Christ is coming back to set free.
We are, yes, we are. Mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko nínú àjò. Àwọn ètò yìí máa dúró lórí ìgbáradì fún ìjọba adelé. Ìgbáradì fún ìjọba adelé, ṣé a ti múra sílẹ̀? Ìgbáradì fún ìjọba adelé, ṣé a ti múra sílẹ̀? Kí n tó bẹ̀rẹ̀ ètò náà, máa fi Ọlọ́run àwọn bàbá wa Abraham, Isaac àti Jacob ṣe aṣíwájú. Ògo ni fún Bàbá, ògo ni fún Ọmọ, ògo ni fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́, bí ó ti wà láti àtètèkọ́ṣe, ó bẹ ní ìsìn, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Jehovah, Jésù Kristi Olúmọ̀ìkì, Olúwa Ọlọ́run ológo mímọ́ jùlọ, ọlọ́lá gíga mímọ́ jùlọ, adúpẹ́ atọ́pẹ́dá gbogbo rẹ̀ lórí wa. Jọ̀wọ́ tẹ́ ọ̀pọ̀ pé gba ìwà dárí gbogbo ẹ̀ṣẹ̀ wa jì wá. Ẹ̀mí tí kì í dẹ́ṣẹ̀ mọ́ ló wọ̀ wá. Èṣù ẹ̀ṣẹ̀ fi gbogbo fèrè. Olúwa Ọlọ́run mi, yà ètò náà sí mímọ́, yà mí sí mímọ́. Ọlọ́run, mo fi àní màmá wa MOA Chief Modúpẹ́ Onítìrí Abíọ́lá lé ẹ lọ́wọ́. Ẹ̀mí rẹ̀, idà ìṣẹ́gun rẹ̀, àwọn ọmọ ọ̀run kó dúró tì í. Wọ́n dúró ti àwọn ọmọ ohun gbogbo tó jẹ́ tirẹ̀. Wọ́n dúró ti gbogbo àwọn tó dúró tì tó ń jọ ṣiṣẹ́ náà. Àní tí wọ́n lẹ́yìn kan lè ṣe àṣeyege. Gbogbo tó bá dúró gẹ́gẹ́ bí ìdíwọ́ ìdènà fún wọn, ẹ̀mí rẹ̀, idà ìṣẹ́gun rẹ̀, àwọn ọmọ ọ̀run kó mú kúrò lọ́nà. Àní Olúwa Ọlọ́run mi, agbára méje látọ̀run méje èyí tí wọn yóò fi ṣiṣẹ́ náà tí kò ní rẹ̀ wọ́n sún wọn nígbà kan, gbé wọ̀ wọ́n, Olúwa mi. Ọlọ́run mi, àní ìjọba orílẹ̀-èdè Yorùbá náà dọwọ́ rẹ̀. Ìjọba rẹ̀, ẹ̀mí rẹ̀ kó jọba níbẹ̀, kó máa ṣe olùdarí. Èṣù ayé kó má lè gbérí níbẹ̀, Olúwa mi. Ní orúkọ Jésù Kristi mo tọrọ mo bẹ̀. Àmín lórúkọ Kristi. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko nírìn àjò. Ètò náà, gẹ́gẹ́ bí mo ṣe sọ, ó máa dúró lórí ìjọba adelé, ṣé a ti múra sílẹ̀? Ìjọba adelé àti a ti múra sílẹ̀. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fi màmá wa Chief Ajagunlà Dúpẹ́ Onítìrí Abíọ́lá tó fi ta wá lọ́rẹ láti jẹ́ aṣíwájú ètò náà, nítorí pé bá a ṣe gbọ́ lẹ́nu màmá wa nípa ìjọba adelé tí yóò jáde ní àìpẹ́ yìí, màmá wa sọ pé kì í ṣe ìjọba adelé nìkan ló máa jáde o. Wọ́n pé àwọn fúnra ara àwọn, àwọn náà máa tẹ̀lé ìjọba adelé jáde. Wọ́n pé àwọn fúnra ara àwọn, wọ́n máa tẹ̀lé ìjọba adelé jáde. Eléyìí jẹ́ ìpèníjà fún gbogbo àwọn ọmọ Yorùbá tá a ti ṣetán láti gba òmìnira kúrò nínú oko ẹrú, kúrò nínú oko ẹrú àwọn amúnisìn, Kúrò nínú oko ẹrú àwọn politicians jẹgúdújẹrá, àwọn apààyàn, àwọn tó jẹ́ pé kò sí àánú ọmọ Yorùbá, kò sí lójú wọn. Ti ara wọn nìkan ni wọ́n mọ̀. Níwọ̀n ìgbà táwọn bá ti jẹ, táwọn ti mu, kò sí nǹkan tó kàn wọ́n nípa àwọn ọmọ Yorùbá. Àwọn la rí tí wọ́n pọ̀ nínú àwọn politicians sọ̀rọ̀ pé dandan o, àfi táwọn bá kú sí ìdí ọ̀rọ̀ Nàìjíríà. Nígbà tó mọ̀ wípé ìtúsílẹ̀ àwọn ọmọ Yorùbá ó dúró lórí pé kí a ṣe ìjọba tiwa, kí àwọn Ìgbò wọ́n ṣe ìjọba tiwọn, kí àwọn Haúsá wọ́n ṣe ìjọba tiwọn. Eléyìí ló máa jẹ́ kí ohun gbogbo kó dán mọ́rán, tó jẹ́ pé a máa mọ bá a ṣe máa tún orílẹ̀-èdè wa ṣe. Olúkálukú máa mọ bó ṣe máa tún ilé ẹ̀ ṣe. Ṣùgbọ́n àwọn politicians yìí tí wọ́n jẹ́ ẹrú àwọn amúnisìn, àwọn amúnisìn tí wọ́n tọ́ pé dandan ni o, àfi kí wọ́n fi wá ṣe ẹrú ayérayé. Àwọn politicians yìí, àwọn ni ẹrú tí wọ́n ń lò láti máa kó ọmọ ìyá wọn ní ẹrú. Ṣùgbọ́n Ọlọ́run sọ pé mo ti dé. Ìdí rèé tí Ọlọ́run ṣe gbé ìjọba orílẹ̀-èdè Yorùbá náà, èyí tí a ti declare, èyí tó tiẹ̀ ti bẹ̀rẹ̀ lágbára Ọlọ́run, èyí tó jẹ́ pé kò sí ohun kan tó lè dá dúró, tó jẹ́ pé à ń kéde wákàtí ọ̀wọ̀ yìí pé gẹ́gẹ́ bí màmá wa bí wọ́n ṣe jẹ́ àwòkọ́ṣe, àwa náà gbogbo ọmọ Yorùbá jákèjádò orílẹ̀ ayé tó ti ṣetán láti kúrò ní oko ẹrú àwọn amúnisìn, oko ẹrú àwọn politicians, àwọn olè jẹgúdújẹrá. Àsìkò ti tó fún wa káwa náà dìde tẹ̀lé màmá wa Chief Ajagunlà Modúpẹ́ Onítìrí Abíọ́lá láti bá wọn jáde. Kì í ṣe iṣẹ́ tá a máa fi sílẹ̀ fún màmá wa nìkan láti ṣe. Ó ti di ìpèníjà fún wa nígbà tí aṣíwájú ti sọ pé àwọn fúnra ara àwọn o, àwọn máa bá ìjọba adelé jáde. Kí ni àwa ọmọ Yorùbá tá a ti ṣe tán láti gba òmìnira, kí ló yẹ ká ṣe nígbà tí a ti rí àpèjúwe? Àwa náà a gbọ́dọ̀ ṣe kí ni? A gbọ́dọ̀ múra láti jáde pẹ̀lú ìjọba adelé, pẹ̀lú màmá wa láti ṣe kí ni? Láti gbé ìjọba orílẹ̀-èdè Yorùbá láti gbé sókè. Kì í ṣe ìjà èèyàn kan leléyìí, ìjà gbogbo àwọn ọmọ Yorùbá jákèjádò orílẹ̀-èdè ayé ni. Ohun tá a fẹ́ ṣe kì í ṣe pé a fẹ́ lọ jagun, kì í ṣe pé a fẹ́ gbébọn, kì í ṣe pé a fẹ́ pààyàn. Gẹ́gẹ́ bí màmá wa ti ṣe bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀, tó jẹ́ pé kò sí ogun, kò síjà, kò sí tẹ̀m̀bẹ̀lẹ̀kun. Òun náà ni àwa ọmọ Yorùbá tó ṣetán láti gba òmìnira, òun náà la máa fi gbé ìjọba adelé wọlé. Nítorí pé a ti parí àwọn iṣẹ́ kan, iṣẹ́ tí ohun gbogbo yóò fi wá sí àṣeyọrí, òun náà ni pé ká jáde pẹ̀lú màmá wa, pẹ̀lú ìjọba adelé láti ṣe kíni, Láti sọ fún àwọn amúnisìn, láti sọ fún àwọn politicians olè wípé ìjọba Yorùbá ó ti dúró, kò sí ohun tó lè dá dúró. Ẹ jọ̀wọ́, gbogbo ọmọ Yorùbá nílé lóko nínú àjò, ẹ jẹ́ ká gbáradì, kò sí ìbẹ̀rù. Ọmọ Yorùbá tó bá ń ṣojo níbi tá a dé yìí, ìbẹ̀rù ló máa ń pa ẹlẹ́rù. Ìbẹ̀rù ó máa ń pa ẹni tí ó ń bẹ̀rù ni. Akọgun ni Ọlọ́run ṣe àwọn ọmọ Yorùbá. Akọgun ni Ọlọ́run ṣe wá. Àwa ni ẹ̀yà ládéládé. Àwa ni ẹ̀yà tí wọ́n pè ní ẹ̀yà Júdà, ẹ̀yà Yehúdà. Òun náà ní Yorùbá. Akọgun. Ọlọ́run sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé àwọn ọmọ Yorùbá á dàbí kìnìún. Nígbà kan, ó ní agbára akíkanjú kìnìún tí kò sí ẹranko tó lè dojúkọ. Ọlọ́run sọ pé nísìnyí àwa dàbí kìnìún arúgbó tí kò lè dá ẹran pamọ́. A dàbí kìnìún arúgbó tí àwọn amúnisìn wá tí wọ́n kó lẹ́rú. A dàbí arúgbó tí àwọn politicians mélòó kan, àwọn politicians tí ò tó kankan, wọ́n dè wá mọ́lẹ̀. A dàbí kìnìún arúgbó tí wọ́n fi oúnjẹ bẹ̀. Ọlọ́run wá béèrè nínú ọ̀rọ̀ rẹ̀ pé ta ni yóò jí yín dìde, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá, Yehúdà, ọmọ Júdà, ta ni yóò jí yín dìde? Àsìkò ìjídìde yín la, àsìkò ìjídìde la wá wà yìí o. Nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé ẹ̀yin yóò mọ òótọ́, òótọ́ yóò sì sọ yín di olómìnira. Ẹ̀yin yóò mọ òótọ́, òótọ́ yóò sọ yín di olómìnira. Ìdí rèé tí Ọlọ́run fi béèrè ní Book of Genesis chapter 49 verse 8, verse 8 to 10. Ó pé ẹ dàbí kìnìún alágbára nígbà kan rí. Ní ìsìn ẹ wá dàbí kìnìún arúgbó tán fún oúnjẹ bẹ̀. Ta ni yóò jí yín dìde? Jésù Kristi Olúwa wa tí ń ṣe ọ̀kan lára wa tó wá láti ẹ̀yà Júdà, gẹ́gẹ́ bí àwọn ọmọ Yorùbá ṣe jẹ́ ẹ̀yà Júdà. Ó pé ẹ̀yin yóò mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ yín di olómìnira. Book of Genesis sọ pé ta ni yóò jí yín dìde, ẹ̀yin kìnìún akọgun gbá wọn ni tẹ wá dàbí kìnìún arúgbó ní ìsìn, ta ni yóò jí yín dìde? Jésù sọ pé ẹ̀yin yóò mọ òtítọ́, òtítọ́ yóò sọ yín di olómìnira. Yorùbá máa sọ pé ọjọ́ tí ojú bá ríbi, òun náà níbi náà ń wọlé. A ti mọ òótọ́ ní ìsìn. A ti mọ òótọ́ bí àwọn amúnisìn ṣe kó wa lẹ́rú. A ti mọ òótọ́ báwọn amúnisìn ṣe ń jalè ilẹ̀ wa. A ti mọ òótọ́ báwọn politicians tí wọ́n fi pẹ̀tùpẹ̀tù, tí wọ́n fi de àwọn ọmọ Yorùbá mọ́lẹ̀, tí wọ́n fi oògùn burúkú dè wọ́n mọ́lẹ̀, tí wọ́n sọ pé àwọn ń ṣe politics. A ti mọ òótọ́. Òótọ́ ní ìsìn ó ti sọ wá di olómìnira. Ó ní wípé ní ìsìn yóò kí gbogbo ọmọ Yorùbá jákèjádò orílẹ̀-èdè ayé kó dìde láti ṣe kíni, láti tẹ̀lé màmá wa Ajagunlà Chief Modúpẹ́ Onítìrí Abíọ́lá àtàwọn adelé láti bá wọn wọlé wá, láti bẹ̀rẹ̀ ìjọba, láti fi ẹsẹ̀ ìjọba náà láti fi múlẹ̀. Ẹ má jẹ́ ká bẹ̀rù, kò sí ìbẹ̀rù, kò sí ìbẹ̀rù fún ọmọ Ọlọ́run.
Ọlọ́run sọ pé òun ò fún wa ní ẹ̀mí ìbẹ̀rù. Ó sọ pé ẹ̀mí agbára, ẹ̀mí ìfẹ́, òun lòún fún wa. Òun ò fún wa ní ẹ̀mí ìbẹ̀rù. Ẹni tí ó bá fẹ́ gba òmìnira kì í bẹ̀rù. Ẹni tó bá fẹ́ ìtúsílẹ̀ lóko ẹrú kì í bẹ̀rù. Ọlọ́run sọ pé ọmọ aládé ni yín, ọmọ ọba ni yín. Báwo ni ọmọ ọba yóò máa ṣe bí ẹ? Kí ló dé tí ọmọ ọba yóò máa ṣe bí ẹrú nígbà tó yẹ kó ọmọ ọba ni? Ìwé mọ́ pé jí dìde kó gbé ògo rẹ wọ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí dìde kẹ́ ẹ gbé ògo yín wọ̀, nítorí pé ìmọ́lẹ̀ Olúwa ó ti ṣetán láti tàn sí yín. Ìmọ́lẹ̀ Olúwa ó ti ṣetán láti tàn sí yín. Ẹ jọ̀wọ́, màmá wa ti jẹ́ àpẹẹrẹ rere, Chief Ajagunlà Modúpẹ́ Onítìrí Abíọ́lá. Ẹ jẹ́ káwa náà ṣe kíni ẹ ká túyáyá, ká túyàyà, ká bá màmá wa àti ìjọba délé, ká parapọ̀ láti fi ìjọba orílẹ̀-èdè Yorùbá náà ká ti fi múlẹ̀. Àwa tá a lè gbàwẹ̀ kí ọjọ́ náà tó dé, ẹ gbàwẹ̀ against gbogbo àwọn amúnisìn pé kí Ọlọ́run kó rẹ́yìn wọn fún wa. Ẹ gbàwẹ̀ against gbogbo àwọn politicians, àwọn Yorùbá tí wọ́n dúró gẹ́gẹ́ bí ìdíwọ́ ìdènà, pé kí Ọlọ́run kó pa wọ́n lẹ́nu mọ́, kí Ọlọ́run kó yí wọn lọ́kàn padà. Èyí tí ò bá yí padà, kí Olúwa kó ṣe ìdájọ́ ẹ̀ ní ẹsẹ̀kẹsẹ̀. Ogun tá ń jà kì í ṣe ogun ti ara, kì í ṣe ogun ti ẹ̀jẹ̀, ogun ẹ̀mí òun ló wà ńlẹ̀. Ọ̀nà ẹ̀mí náà òun ni a máa fi ja àjàyè. Ẹ gbàdúrà against gbogbo àwọn orílẹ̀-èdè amúnisìn tí wọ́n dúró gẹ́gẹ́ bí ìdíwọ́ ìdènà. Ẹ gbà against gbogbo àwọn politicians sọ pé àní kò ní ṣe é ṣe. Àwọn ọmọ Yorùbá, àwa ti lọ. Ẹ má jẹ́ ká bẹ̀rù, ẹ gbẹ́kẹ̀lé Ọlọ́run, ẹ dúró ti Ọlọ́run. Ọba òkè tú tiwa sílẹ̀. Ọ pé ẹ̀yin yóò mú òótọ́, òótọ́ lásán ẹ ó ń sọ, ó ń fún òun ló ń jẹ́ kí èèyàn gba òmìnira. Níwọ̀n ìgbà tó yẹ kó a ti mú òótọ́ ipe àwa ni ọmọ ọba, ọmọ aládé, ọmọ àyànfẹ́. Àsìkò ti tó fún wa nìyẹn pé ká dojúkọ àwọn amúnisìn, kì í ṣe nípa ti ìjà, nípa ti ìbọn, nípa àdúrà, nípa àwẹ̀. Ká dojúkọ àwọn politicians, àwọn tó sọ pé kò ní ṣeé ṣe, ká gbé wọn lé Ọlọ́run lọ́wọ́, kí Ọlọ́run kó ṣèdájọ́ wọn ní kíákíá. Mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko ní àjò, ẹ má yẹ ká bẹ̀rù, ẹ yẹ ká tẹ̀lé màmá wa Chief Ajagunlà Modúpẹ́ Onítìrí Abíọ́lá láti ṣiṣẹ́ náà ní àṣeyege. Ògo ni fún bàbá, ògo ni fún ọmọ, ògo ni fún Ọlọ́run ẹ̀mọ́. Bí ó ti wà láti ní kọ́ ṣe ń bẹ nísìn, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé ànípẹ̀kun. Àmín. Jehovah Jésù Kristi lè Michael, Olúwa Ọlọ́run mi, adúpẹ́ oore gbogbo, adúpẹ́ ibi tí ó bá ọ̀rọ̀ ìjọba orílẹ̀-èdè Yorùbá náà dé. Jọ̀wọ́ tẹ́ ọgbọ́n pẹ́ gba yín wá. Ọlọ́run mi, ó ti parí iṣẹ́. Mo ń tọrọ, mo ń bẹ̀bẹ̀, ẹ̀mí rẹ̀ idà ìṣẹ́gun ní àwọn ọ̀run kó sọ̀kalẹ̀. Àní gbogbo èyí tó kù ní ṣíṣe, àní kó gbàkóso. Nígbà tí màmá wa Chief Ajagunlà Modúpẹ́ Onítìrí Abíọ́lá àti gbogbo àwọn ìjọba délé tí wọn yóò máa jáde, ẹ̀mí rẹ̀ àdàbà máa kọ́ kó gbé gbogbo ọmọ Yorùbá jákèjádò orílẹ̀-èdè, kó gbé wọn dìde láti fi ìjọba orílẹ̀-èdè Yorùbá náà múlẹ̀, ṣe aṣíwájú, ṣe alátìlẹyìn, gbogbo ìdíwọ́ ìdènà ṣẹ́gun, gbogbo àwọn orílẹ̀-èdè amúnisìn tó bá dúró gẹ́gẹ́ bí ìdíwọ́ ìdènà, Ẹ̀mí rẹ̀ idà ìṣẹ́gun àwọn kó mú wọn kúrò lọ́nà. Gbogbo àwọn politicians ni tó bá dúró gẹ́gẹ́ bí ìdíwọ́ ìdènà, ẹ̀mí rẹ̀ àdàbà mọ́ àwọn ogun ọ̀run kó ṣèdájọ́ wọn ní kíákíá. Àní ìjọba orílẹ̀-èdè Yorùbá náà títí ayérayé, gẹ́gẹ́ bó ṣe dá májẹ̀mú, àní dúró ti ìjọba náà kó máa ṣe olùdarí, àní ogun kógun tó lè fẹ́ dìde kó máa dènà ṣẹ́gun. Rọ̀ òjò òbùkún tí kì í dáwọ́ dúró kó máa rọ̀ sí àní ìjọba orílẹ̀-èdè Yorùbá náà ní orúkọ Kristi mo tọrọ, mo bẹ̀rẹ̀ orí ọ̀fẹ́ tí bàbá tí ọmọ tí Ọlọ́run máa ṣe lọ́wọ́ kó bá lè tí mo tọrọ. Àmín, àmín lórúkọ Kristi. Hallelujah, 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 hallelujah.
Ladies and gentlemen, the national anthem of the newly formed Oduduwa Nation.